Ṣẹlẹ̀ ń bí? Who are you?
Káyọ̀dé Adébẹ̀ṣin.
Adébẹ̀ṣin láti bo?
Tí ẹ ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ń bílé ni mà.
Níbo? Níjọ́ wo síjọ́ wo? Mo ní kó wá bẹ̀rẹ̀ iṣẹ́. Ta ló mú ẹ wá? Ta ló gbẹ̀ síbi iṣẹ́? So ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí?
Ah, èmi ni mà, èmi Káyọ̀dé Gbádégẹṣin tí èmi àti Mr. Ọláìwọlá jọ wá tí ẹ fi ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lé ni mà.
Mr. Lai ló mú ẹ wá? O ti wá resume báyìí. Okay. Mr. Lai, mo fẹ́ rí yín ní ọ́fíìsì right now. Ọ́fíìsì personnel ni. Bẹ́ẹ̀ni, mo gbẹ́ síṣẹ́ tẹ́ mo ponú mo mẹ́tí mi gbà síṣẹ́ àbí. So Lai ti di ó ti di ọ̀gá tó ti employ wá sínú ọ́fíìsì mi báyìí without my own consent. Alright.
Good morning, ma. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes, ma.
Sorry, who is this man?
Káyọ̀dé ni, ṣé ó look different lójú yín ni? Káyọ̀dé Gbádégẹṣin nìyẹn.
Káyọ̀dé from where? Because mi rí màá yìí rí láyé mi. Ó ní wọ́n lọ gbòó síbi iṣẹ́. Excuse me, sorry, before I can't tell, tó bá fi ọ́fíìsì sílẹ̀, you get arrested just now now. Because mi rí rí láyé mi, ṣo fẹ́ rope mi ni?
Káyọ̀dé tẹ ṣe interview fún níjọ́ Friday, tẹ sọ pé kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ Monday.
Èmi ṣe interview fún eléyìí. Ní ayé mi ò rí máa yìí rí láyé mi. So ẹ ti ń gbé sọ pé tí employ yourself now.
Ẹ̀sìn ma, kí ni mo fi pajú ẹ wojú mi dáadáa ma, èmi ni ma.
Ẹ ti rán mi lẹ́wọ̀n, mo gbé. Èmi gba ilé síbi iṣẹ́. Èmi gba ilé síbi iṣẹ́.
Aṣọ tí mo wọ̀ ọjọ́ yẹn kọ́
Please leave this office. Leave this office right away. I don't want to see you here. Leave. Leave. Wọ́n gbà wọ́n síbi iṣẹ́, wọ́n rí rádaràda. Gbadégẹṣin ti di, ó ti dọ̀, ó ti ń gbà wọ́n síbi iṣẹ́ ń bíbà. Mo gbé.
Mi ò lágbára láti gbàyàn síbi iṣẹ́, madam. I'm so sorry, but nǹkan tí mo.
But mi rí máa yìí rí in my life.
Ah!
Mọ́mí, ẹ ṣé pẹ̀jẹ̀ tó yìí? Kí lẹ tí ì gbọ́ kó tán síbẹ̀? Késekése ń gbogbo eléyìí tẹ́ rí yìí, kàsàkàsà mà kù lẹ́yìn.
Ọ̀rọ̀ tẹ́ ẹ bá wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́yìn, iṣẹ́ ayé ni o. Èmi mo wí bẹ́ẹ̀, bí wọ́n bá níta ló wí bẹ́ẹ̀, ẹlẹ́mi mo wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá dé Bodimọ̀sán lọ́dọ̀ bàbá owó lábí ewé ń jẹ́ bẹ́ẹ̀ ti bá náà nù. Àmọ́ wọ́n ní awo kan kì í ṣòbéèrè, gbogbo béèrè béèrè ló ń fẹ́ di ẹ̀ gbọ́. Ẹ wàá mú 1,000 wá tẹ́ fi béèrè.
₦1,000 àbí?
Ẹ fi béèrè nínú wọn ò lówó lọ́wọ́ tó lè fi béèrè. Òun náà ni ó wà fi síbí fún ara rẹ̀ fi síbẹ̀. Ọlọ́gbà yìí wọ́dà, ọlọ́gbà yìí ragbà yí mi ká, iná gbági tútù mú mo jí mo mú àwọn ogun bọnu mo fògùn bí lálẹ́ ògùn lè rí ọ̀rọ̀ oríta bárún bẹ́ẹ̀ jáde rùn òdomudomu kí dòdò ìjí mẹ́rẹ̀ ní bàbá ọbọ̀ òrùn ní bàbá gbẹ́dọ̀gbẹ́dọ̀ òjìǹpa ní bàbá òṣègẹ́ làálà ewédomi ìràdọ́gọ̀dọ̀. Àbàtà níjàrà ó yá igbá ayé yìí o, igbá ajere o, ìwọ ló ti ń wò rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Asákẹ́kẹ́ lórúkọ tá a pè fá, agbọ̀n pẹ̀pẹ̀ lórúkọ tá a pè sùn ọ̀dàrà. Ntí ọmọkùnrin tó bá wá ó yá tẹnumọ́ àwòfín ní tí karo ó yá lọ rèé wò wá. Mo wí náà, mo ní òpèrè lọ́gbọ́n ẹ̀rí ń ṣe lọ́gbọ́n yàbí ọ̀nà. Ó ọ̀rọ̀ tẹ́ ẹ bá wáyé, ọ̀rọ̀ náà le díẹ̀ o. Ogbó àbúrò dáhùn ọmọkùnrin, ọ̀rọ̀ tẹ́ ẹ bá wáyé ó le díẹ̀, àmọ́ ó lẹ́bọ, ó sì létùtù, ó lóògùn pẹ̀lú. Nígbà tó ti wọlé mo wo sàkún orí rẹ̀, mo rí pé ayé ní í ṣe. Àmọ́ ibi tọ́rọ̀ yìí dé yìí, ẹ ṣe ètùtù ráńpẹ́ kan, bó o bá fẹ́ kọ́ rẹ̀ rẹ̀, bó o bá fẹ́ kó jẹ́ èèyàn.
Ẹ wo bàbá, ẹ fọkàn yín balẹ̀, gbogbo ètùtù tó bá yẹ ká ṣe á ṣe é.
Ẹ ṣe ẹ wà lọ rè wá màálù dúdú méje. Tó lé ní.
Ráńpẹ́ lẹ pè sá.
Wọn a máa dárúkọ tó jù bẹ́ẹ̀ lọ fáwọn ẹlòmíì tí wọ́n bá wá, ṣé mo ti kà tán ni? Ẹ wà lọ rè wá àgùntàn bọ̀lọ̀jọ̀ tó funfun, èyún náà méje. Ẹ gbọ́, tẹ́ róòbù kan títí ń rùn tó ṣe pé béèyàn bá dúró ní yóò tó wà lókè náà, èyàn mọ̀ gbóòórùn rẹ̀ ní ẹ̀wẹ̀ èyún náà méje. Ẹgbẹ̀rún owó méje, aṣọ funfun ọ̀pá méje téèyàn lè ró tí ó kà á yàn báyìí lẹ́lọ́rìí wa ẹ méje méje ni.
Bàbá, ó ti yé mi. Méje méje ni ká máa rà, àbí? Méje méje, kò sí wàhálà, àṣe náà ni. Gbogbo ẹ̀ pátápátá la máa kó wa, tá a bá ṣáà ti kó wa, á ṣe é ṣe.
Ó ti ṣe é ṣe.
Ẹ wá sọ fún o, ó gbọ́dọ̀ ṣe ètùtù yìí o. Àjẹ́ kì í dápá láì rósó o. Bàjẹ́ bá so tán, oṣó ni ó pa. Bọ́rọ̀ rẹ̀ ṣe gbà ní o. So gbọ́ bó ṣe ń wò bí nàndú yìí. Ó yẹ.
Bàbá, èmi á tún pè yín padà.
Ẹ múra o, ǹlẹ́ o. Lórí ibú ẹ̀ ní mọ̀nà bímọ. Láì tiẹ̀ lè mọ̀nà bí sórí ìwọ tó lọ yìí, o ò lè mọ̀nà bí láyé. Bó bá ń bá yàn rìn, béèyàn ò bá fura, béèyàn ò bá fura, ọmọkùnrin tí wọ́n mú wáyé, ó lè kó bá yàn. Ká ní láyé ká ní òun náà, ká ní wọ́n bá sí lójú, ó bá ríru èèyàn tó jẹ́ ni, kò ní kò tiẹ̀ ní bá rìn. Ibi tó ti lọ́sẹ̀ ga.
Àṣàbí Àdé.
Ah! Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ayé mi sú mi.
Má máa sọ pọ́rọ̀ ẹ̀ sú ẹ, Ọlọ́run ò ní jẹ́ kó rí irú ẹ̀. Ìgbà tó ti fajúro dé bí mo ti ń mọ̀ kó tún ti ṣẹlẹ̀, kí ló dé?
Ọ̀tá mi ò wá dóríta, kò yé mi mọ́.
O ò ní bọ́rọ̀ ẹ̀ dóríta, kò yé ẹ mọ́. Má máa perú èdè bẹ́ẹ̀ yẹn fún rẹ o. Má perú èdè bẹ́ẹ̀ yẹn fún rẹ mọ́ láéláé, kò dá o.
Òun ni Káyọ̀dé lọ sọ fún pé kó wá resume síbi iṣẹ́ ní Monday. Tọmọ mi débi iṣẹ́ tó jẹ́ pé ẹni tó ní kó máa bọ̀ ló ń lé bọ́ta, tó ní òun ò rí rí, kó get out, pé tó bá pẹ́ kó tó bọ́ síta, pò máa fọlọ́pàá gbé ni.
Irọ́ ni o.
Kó tó wá di pé ọkọ ọmọ mi, ọkọ Tọ́lá ní ló lọ́rọ̀ mi kì í ṣojú lásán, kí n bọ́ síta. Ọ̀rẹ́ mi, gbà mí, má wò mí ràn bí tó bá mọ̀ kó mú mi lọ, ṣàánú mi.
Ọkọ Tọ́lá ní ló ní kó jáde.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọ̀rẹ́ mi.
Èmi ni kí mú ẹ jáde.
Ibi tó bá mọ̀ mú mi lọ, ṣàánú mi, má wò mí níran, jọ gbà mí.
Àṣàbí, wrong person ló wá bá. Tó bá ṣe pé bíà palọ̀ ló ní mú ẹ lọ, ó lójú bíà palọ̀ tí mi ò mọ̀. Mo tún wá mọ nǹkan kan o ní ìtò dáa o tó ṣe é gbọ́ sétí o. Bí mò ń rìn lórí ìrìn báyìí, mo máa dúrà gbà o. Kò síbi tí n ti lè gbàdúrà sọ́lọ́run mi o. Mo dẹ̀ máa ń gbéra mi lọ nú àwẹ̀ tí n bá rí pé ó fẹ́ yíwọ́.
Èmi náà, wákàtí 5 mi ò dín.
Ìwọ náà gbọ́n tó wí. Wákàtí 5 ẹ̀yin mélòó lẹ́ ń kí? Ẹ máa pọ̀ lórí ẹ̀. Ẹ̀ kí ti dàjí, ẹ̀ kí tọ̀sán, ẹ̀ kí ti rọ̀lẹ́, wá pọ̀ rẹpẹtẹ mọ́ṣáláṣí. Jẹ́ kí n kọ́ ẹ lọ́gbọ́n tó máa dá sí i. Tádùá ẹ fi lè tètè gbà. Ìwọ ṣí ìrùn jọ jẹ́jọ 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 bíi a week, 4 days. Má jẹ́ kó yẹ lẹ́nu o. Sórí àjẹjọ ọ̀run téèyàn bá san papọ̀, máa ń jọ Ọlọ́run lójú ni.
Àwòsùnbí láì mìíràn ṣe sáré.
Àánú ẹ̀ ò ṣe mí. Ọlọ́run ò ní táìmù fẹ́ràn púpọ̀. Ìwọ wá táìmù fúnra rẹ lásìkò tí ó sì rò níwájú Ọlọ́run tó máa tètè gbàdúrà ẹ ni kò gbéra ẹ sáwẹ̀, kò gbéra ẹ sádùá, kò gbà. Ṣùgbọ́n lásìkò tó ń gbà àwẹ̀ bẹ́rẹ́bẹ́ yẹn, èrò pọ̀ o. Kọ́lọ́run tó gbọ́ ti Ìbàdàn, kó tó gbọ́ tó Ògbómọ̀ṣọ́, kó tó gbọ́ ti Makurdi, kó tó wá rántí ìwọ tó wà bí. So gbéra ẹ sínú àwẹ̀, a rí pé ọ̀rọ̀ ẹ máa lójútùú. Ó mọ̀ pé mi kì í tọ́ ẹ sígbó, ọ̀nà ni máa ń tọ́ ẹ sí. Ọlọ́run kò ní yà wá.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ sì ń wò mí níran. Ẹ dúró ná, ṣé bí mo ṣe wà yìí ṣó tẹ́ ẹ̀yin lọ́rùn? Ẹ̀yin ẹ wòra yín, ẹ wo ẹ̀yin méjèèjì, ẹ wo bẹ́ẹ̀ mi ṣe rí. Ẹ ṣàánú mi. Ẹ mọ̀ wípé wọ́n ní bójò bá ń pàkan ọ̀rẹ́, àbí bébí bá ń pàkan ọ̀rẹ́, gbogbo àwọn ọ̀rẹ́ náà lè bí ń pa lòjò ń pa. Ẹ má wò mí níran, ebi yìí pọ̀. Ẹ sì mọ̀ pé òsọkọ èmi àtàwọn ọmọ mi, ebi pọ̀, ebi ń pa wá, ẹ ṣàánú mi.
Ọ̀rẹ́ wa, ṣé ká ràn ẹ́ lọ́wọ́ torí ẹ̀ ló ṣe wá bí? Ó kéré nùkan tọ́lọ́run ọba lè ṣe, ṣùgbọ́n.
Àfi tó o bá fẹ́ ká ràn ọ́ lọ́wọ́ o.
Ẹ gbà mí, ìní fẹ́ ràn mí lọ́wọ́, ìfẹ́ ràn mí lọ́wọ́ ni mo wá bá yín. Ó fẹ́ ràn mí lọ́wọ́, ẹ má jẹ́ bí ó pa èmi àtàwọn ọmọ kú, ẹ ṣàánú mi.
Ó ti wá parí ńgbà tó ti jẹ́ torí ìrànlọ́wọ́ ló fi wá. Torí tójò bá ń pẹ́ nìkankan náà, wá mẹ́tẹ̀ẹ̀ta tá a jókòó yìí, gbogbo wa lòjò ń jọ pa á ràn ọ́ lọ́wọ́. Ṣe báyìí, fọkàn rẹ balẹ̀.
Kò sí wàhálà kankan. Mo dúpẹ́ lọ́wọ́ Ẹ ṣé, bí òní pẹ́ yín náà, ẹ ṣe ní lápadà sí burúkú, ẹ ṣé, ẹ ṣeun mi wà.
Á ràn ọ́ lọ́wọ́. Ẹ̀yin ẹgbẹ́ mi, ajú wa ṣe o.
Àṣẹ o.
A ní ṣàṣetì o.
Àṣẹ o.
A ní máàmù bọ́.
Àṣẹ o.
Ọ̀rẹ́ wa tí ń wí ni o. Mo fẹ́ ká ṣe ìrànlọ́wọ́ gidi fún. Kì í ṣe ìrànlọ́wọ́ kékeré o, ìrànlọ́wọ́ tí ó fẹ̀mí rẹ̀ balẹ̀, tí ó máa ròyìn wa títí ayérayé. Mo fi ní wá.
Olórí, bí olórí wa ti ṣe sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ni o, kò sì sẹ́ni tí ó yí padà, àṣẹ sì ti gùn ún. Torí náà, ntọ́ lórí wa wí kẹ́ ẹ gbọ́ o, ntọ́ bá fẹ́ kẹ́ ẹ bá fẹ́. Yóò sì júṣe fún yín. Àbò lẹ ti rí sí ẹ̀yìn èèyàn mi.
Ó dá báwọn náà.
Ẹ mọ̀ pé ńjọ́ tán kọ́kọ́ wá, èmi àti yín náà jọba.
Bẹ́ẹ̀ni.
Kán bá ní kán mú ṣàkọ̀tún, kán mú ìṣàkòsì. Ìṣàkúṣà ló kù ńlẹ̀.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ yín ò yé. Ó ní tá a bá ti mú ṣàkọ̀tún, tá a mú ṣàkòsì, ọ̀rẹ́ wa ìṣàkúṣà ló kù ńlẹ̀. Ìjẹ́ bó ṣe jẹ́.
Arábìnrin, lóòótọ́ èmi ò rí ọ rí o. Bó wàá lówó bọ́n ṣe ń lówó o, ẹ̀mí rẹ̀ ó sì gùn pàápàá. Ó pẹ́ títí títí láyé ni bí ó ṣe rí nù.
Ó ti rí bẹ́ẹ̀, kò jù bá ń lọ. Sórí gbogbo eléyìí tí wọ́n ti wí yìí, bó ṣe rí náà nù ún. Tí mọ́ bá ilé tí mọ́ rí.
Bẹ́ẹ̀ni.
Tí mọ́ gan lalámọ̀ máa mọ̀. Kẹlẹ̀bí ò lọ́wọ́ kì í lẹ́sẹ̀, yóò mọ́ gírí ní tì mọ́. Ó ti mọ́ ọ lára.
Bẹ́ẹ̀ni, àṣẹ o.
Try ilé, try ilé iná. Akínbáwò ló ń ṣe báyìí? Yeah, try, try, try. Bó ṣe wà yẹn sìn, wọ́n máa rí. Pẹ̀lẹ́, ó máa lọ lẹ́sìn. Akínbáwò ló tún ṣe ń ṣe báyìí dúró lọ́hùn. Ẹ wò, báwo ló ń ṣe báyìí? Ẹ ta ni ẹ máa bọ níbọ̀? Ah, ẹ ṣe, ẹ ra sà, dadi, ẹ wò bó ṣe bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí yìí, á ti fẹ́, ẹ wò Akin bẹ̀rẹ̀ sí lọ́nu mọ́lẹ̀ ni gbogbo nǹkan ni mo ti lò fún. Mo tún Gbogbo ẹ̀ ni mo ti ṣe kò change o.
ti buyọ̀ sínú omi. Akin, kí ló jẹ láàárọ̀ yìí? Inú ń lọ ẹ báyìí.
Ẹ̀gbọ́n, nǹkan tó wà nílẹ̀ kọjá gbogbo nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ ẹ pé kí ló jẹ, kí ló jẹ. Ṣó máa lè ṣàlàyé nǹkan tó jẹ fún yín? Pàtó ṣe pé ó ṣẹ̀ jẹ òfù. Ẹ jẹ́ ká arrange fún ká máa gbé lọ sí hospital now.
It's true, òótọ́ ni. Wo bá mi fọwọ́ kọ mbẹ́yìn. Ó yá, dìde dìde, ká lọ sí hospital.
Akin, á dìde.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ìwọ ọlọ́mọ wa ṣàánú báyìí kẹ́.
Oṣù wa bẹnu jẹ́ báyìí.
Ẹ bá mi gbé lọ hospital. Ẹ bá mi gbé jọ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, èyí ẹgbẹ́ gbẹ gbẹ gbé nìṣó, gbé nìṣó.
Ẹ káàsán. Àǹtí mi. Ẹ káàsán, èmi ni.
Bàbá sì kọ́ mọ̀.
Bọ́dà àǹtí mi. Mo kàn ní kí n ṣàlàyé ọ̀rọ̀ fún ẹ. Jókòó, ẹ jókòó náà, ẹ jókòó. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láyé yìí, èèyàn máa ń gbà fọlọ́run ni. Ilé ayé tá a wà yìí, àríyàn tó bímọ mẹ́jọ tí mẹ́jẹ̀ẹ̀jọ dẹ̀ kú lójú ẹ̀.
Ọlọ́run jẹ́ irú ẹ̀.
Àmín. Ṣùgbọ́n bí Ọlọ́run má jẹ́ kí n rí náà lọ́lọ́run ti ń jẹ́ kó ṣẹlẹ̀. Láburú ò ní tọ́ sí wa.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi, ká gbà fọlọ́run ní sinmi o. Gbogbo nǹkan tó bá dé bẹ́ẹ̀ dá láyé yìí, ká gbà látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló dẹ̀ tún gbà á.
Bàbá sis, ó ṣe má fún mi láì hypertension. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣé rí ní hospital yẹn, doctor máa try o. Ńṣe ló ń sáré káàkiri gbogbo hospital báyìí, ó ń sáré kiri láti lè dúró dóòlà ẹ̀mí ẹ̀, ṣùgbọ́n àìsàn la rí wò, àrítọ́ lọ́jọ́ ṣe. Àǹtí mi, ká má fọ̀rọ̀ gùn. Akin ti ṣe bí. Àǹtí mi,
Iná, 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 iná.
Bí ìṣèjọkùnrin tó yìí, mo ti sún.
Yẹ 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 yẹ, ẹ gbà mí ẹ.
Ẹ má má ṣe ayé léṣe, àǹtí mi. Ẹ má ṣe ayé léṣe.
Mo gbé o.
Àǹtí mi, ẹ má ṣe ayé léṣe.
Mo gbé o.
Ṣe rí ọmọ tó máa sin ni o.
Mo gbé o.
Ẹ má tún kọ́ wá.
Mo gbé o.
Àǹtí mi, ẹ má má wòrán yín yẹ. Ẹ ti fún ọ.
Iná! Yẹ! Akin!
Ẹ wo àǹtí.
Akin! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí! Ẹ gbà mí o!
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Akin gan!
Ẹ wo bí àǹtí mi, ọmọ
Yẹ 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 yẹ! Iná lọ!
Yẹ, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi.
Ọ̀rẹ́ mi, ò bínú dákun.
Mo ò bínú, ẹ kú ọ̀rọ̀ ajé.
Kọ́ ọ rí gbogbo oògùn tó bá ti lè fún ọ ká báyìí. Kò ní dẹ́lẹ́mu.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi. Alákan ni mo mà lá, ó sì bà mí lọ́kàn jẹ́, ó bà mí lẹ́rù púpọ̀.
Báwo ló ṣe là?
Ò ṣe, mo rí i pé lójú àlá mi, a wà níbì kan àtàwọn ọ̀rẹ́ wa gbogbo a pọ̀. Mo wá ṣàlàyé fún yín pé à, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́, gbogbo ẹ lé ó dàbí nǹkan. Ẹ wá ní ẹ ràn mí lọ́wọ́ kí n fọkàn balẹ̀. N ò tí ì lajú náà àlá náà ni o. Àbí gbẹ̀yìn mi, ó wá sọ pé inú ń run òun, ó sá lọ́nà mọ́lẹ̀ pé inú yìí ń run òun.
Ẹ̀gbọ́n ẹ̀ bá gbé àtàbúrò mi, wọ́n gbé lọ sí hospital. Ṣùgbọ́n síyàlẹ́nu mi, nínú ilé mo wà, làbúrò mi bá dé, ló bá ní ẹ èmi o, ọmọ tí ó sọ pé nínú tó lọ́nu mọ́lẹ̀ o, tó ń gbé lọ sí hospital o, pé ọmọ ti kú. Mo pariwo, mo bára jẹ́, mo ní mo dáná o. Bí tí mo ti ń sunkún, mo bá lajú, mo á wò pé ọ̀rẹ́, irú àlá burúkú wo leléyìí? Mo fún wa ní kí wọ́n ṣàlàyé fún ẹ, kò yé mi.
Tí òjò bá ń lọ.
Ó ṣe lánìyẹn ọ̀rẹ́ mi.
Aláàbò kọ́ ọ̀rẹ́ mi, ó kú oríire. Ó fi sọ́kàn, ó dáa kéèyàn ó fi nǹkan sọ́kàn o. Ìrànlọ́wọ́ tá a láṣẹ fún ọ, àpẹẹrẹ rẹ̀ lórí lójú àlá wọn o.
N tó ń sọ fún mi nísìn ni pé ìrànlọ́wọ́ tẹ fẹ́ ràn mí lọ́wọ́, ọmọ kan ó kú àbí?
Kò yí ọ ní ìrànlọ́wọ́ tá a láṣẹ fún ẹgbẹ́ àgbà. Tó o bá wo ẹgbẹ́ àgbà, ẹyọ kan tí wọ́n gbà náà nù ẹ̀.
Nínú kíni?
Wọn ìgbà méjì, wọn ìgbà mẹ́ta, kódà wọn ìgbà mẹ́rin, ẹyọ kan ṣó òun ni.
Ọlọ́run ò ní jẹ́ ọkàn tí ọ̀dà orí mi yẹ, ẹlẹ́dàá mi kọ̀, kò sí ntọ́jọ́. Tó bá jẹ́ pé tó ní bẹ́ẹ̀ ni, ẹ̀yà fọmágbára yín, ẹ fọwọ́ amúràn lọ́wọ́ yín, èmi ò ṣe mọ́ o. Ẹ ní ọmọ mẹ́ta ìwà gbé kan kí ni mo fẹ́ fi kún? Èmi ò ṣe mọ́ o, ì ṣe mọ́. Ńṣe ló jẹ́ pé gbogbo ọmọ tí ìyá mi bí kò fojú sunkún kankan, mi ì ní fojú sun ẹkún ọmọ láyé mi. Yóò bá ní bí ṣe ò bá lá, ọmọ inú ẹ̀ ò lá. Táwọn ọmọ mi bá dàgbà, tó bá déyàn, gbogbo tí n ò ní tí ń jọ mí lójú tẹ̀yìn níyì wọ́n ṣe fún mi. Èmi ò ṣe o, mi ò ṣe o, mi ò ṣe rárá rárá. Ọmọ mi ò gbọ́dọ̀ kú o, èmi ò fọmọ
Eléyìí náà kú ràn lọ́wọ́ lọ́ba lọ.
Mo ní mo ṣe àbí dandan ni? Ṣé ò sí nǹkan mi bẹ̀? Àwọn ọmọ tí mo jìṣẹ́ jìyà lé lórí yín wà ní mo fi kan bọ nítorí mo fẹ́ lówó, kò ní da fowó ọ̀hún wá. Ọ̀rẹ́ mi ò ṣe o, mi ò fẹ́ mọ báyọ̀ ṣeré o.
Sórí ibi tó o bá dé yìí, èyí rí kókó wọn ò rí mọ́ o.
Èmi ò rí èyí mọ́, mi ò rí èyí mọ́, èmi ò ní fojú sunkún ọmọ, ẹlẹ́dàá mi ò ní jẹ́ ọkàn tí ọ̀dà. Tí n bá tún láró àlábẹ́ wàhálà yẹn ń pariwo síta, ọgbàjẹ́ ni wọ́n pariwo.
Ọ̀dà ọ̀dà kò burú. Òun nu o. Nígbà wọn bá ràn lọ́wọ́ wá bí, táwa bá sọ fún wọn pa àní ràn wọ́n lọ́wọ́, ṣe rí pé gbà tí ó fi wá ìga ìbẹ̀rẹ̀ ìnàró ìdìde, ọ̀rẹ́ mi o, kìíní kan òun rèé o, bí ṣe dìjà rèé o, ní ohun tó ń ṣe tọ́ dára sí.
Láìwọlá, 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 èmi mo rán ni sí ọ, mo sì mọ̀ọ́mọ̀ kí n tó rán ni sí ọ. Kí ló dé tó ń ṣe báyìí rí? Bọ́nà ṣé wo ò mọrú èèyàn tó yẹ kó o mọ bá rìn ni láti ìgbà tó ti ń súnmọ́rú wa? Ẹni tó mú wá yìí tẹ́lẹ̀ wá béèrè ń tẹ́ wá béèrè, ẹrù tí ń bẹ lórí rẹ̀ kí sẹ́ńtà lè sọ láàrin yìí, ó kọjá ní táwọn ayé lè sọ níyẹn o. Bí gbogbo ẹranko bá ń jòkú ẹkùn, kò tọ́ sájà. Ajá tó bá sì lóhùn ó bá kìnìún já, yóò dà láti sá aṣọ ni. Ìtumọ̀ rẹ̀ ni pé kì í ṣẹni tó yẹ kẹjọ mọ́ rìn rárá. Ó rántí gbogbo ohun tí mo kà lẹ̀, mo ní n ó gba màálù dúdú méje, n ó gba àgùntàn méje, kí ni n ó fi gbogbo ẹ̀ ṣe? Mo fi lé e dànù ni.
Bàbá, mò ń wò náà, ẹ béèrè irú ẹ̀ rí, ẹ̀ ń gba nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn.
Ó ti dá fún wọn o, mọ̀ bẹ́ẹ̀. Ó yẹ kó o sọ́yàn tọmọ bá ṣe tọmọ bá rìn.
Kó máa lọ ń lọ tiẹ̀, kó máa lọ pátápátá. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, mi ò tún bá rìn mọ́, ó ti yé mi.
Sórí owó òsì tẹ wá fi wo sẹ́ni nígbà tẹ wá ń ọ padà mú owó ìlọ lónìí o.
Kí ló dé?
Torí gbà tó owó ìtì ń bẹnu gbà, owó ìpẹ́ tó bẹ́ẹ̀ nù báyìí, àwọn yóò mú wọn kọ owó náà síbẹ̀ ni. Owó ọ̀hún ló wàá padà mú nísìn. Bí ìwọ náà bá ti wá mọ̀, kò gbọ́dọ̀ lójú ọjọ́ 3 lọ lọ́wọ́ rẹ tó lọ fún oníbàárà. Bó o bá ra nǹkan ní oní pọ́n 5 bẹ́ẹ̀, bí ìgbà téèyàn fi ayé rẹ̀ ṣòfò ni o.
Bàbá, ẹ má jẹ́ kí èmi mú un. Ẹ̀yin gangan láwo, kí lèmi mọ̀? Ẹ̀yin ẹ mú ẹ lè fún yàn, àbí kẹ ẹ ṣe bó bá ṣe wù yẹn, má jẹ́ kí èmi fọwọ́ kàn án.
Àbọ̀ ọmọ tó ń sọ sẹ́mi ni wọ́n wà la orí mọ́ tí wọ́n mú owó tí ò yẹ kéèyàn mú. Orí pé béèyàn bá fọ́ lójú ò lè pààyàn.
Bàbá, ẹ ṣàánú mi, èmi àti yín ti wà lọ́jọ́ tó ti pẹ́ ẹ̀. Nígbà tẹ́yìn ò fẹ́ fọwọ́ kàn, tẹ́ wá ní kémi fọwọ́ kàn, kí lèmi jẹ́ yó? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ọlá àpò tí ń wá bí ti pẹ́ náà, àmọ́wọ́ náà ló padà mú lọ fún oníbàárà. Wọ́n bá wọn oró jẹ́ ọ̀nà bó bá ṣe lómi mu ò ní fọwọ́ mu. Wọn náà ò fọwọ́ àwo gbà ní o.
Dà, ẹ má wulẹ̀ jẹ́ ń gbà á, ẹ má wulẹ̀ jẹ́ ń gbà á.
Sẹ́mi ni wọ́n wà gbà ní.
Ẹ má bínú, ẹ̀rù ń bà mí ni.
Nǹkan kan yọjú wò, gbọ́wọ́ rẹ wá, ọwọ́ àlàáfíà rẹ gbé wá.
Ṣe ti fi kinní yẹn kàn dáadáa, bàbá?
Tí bó ń rèé, sáyà rẹ ń já ní sókèwé ni. Ìwọ̀n ó gé ọjẹ́ rí, mo fi kíni sí dáadáa. Láwọ́ jáde, ẹ̀rù ní bá o. Owó wọn ò gbọ́dọ̀ jábọ́ sí yẹn o.
Kò sì gbọ́dọ̀ lu ọjọ́ 3 lọ́wọ́ rẹ. Kódà bó o bá ra nǹkan pọ́n márùn-ún rẹ̀, o kó bára rẹ nu. Oníbàárà ló lọ rè fún o. Bó o bá da nǹkan ẹlẹ́gbẹ̀rún kan bẹ́ẹ̀, o larí mọ́ nǹkan tí ò dáa.
Láyé láyé, bó ṣe wà yìí, bó ṣe wà yìí, kò ní dijọ́ kejì lọ́wọ́ mi.
Mọ́nà o. Irú èèyàn bẹ́ẹ̀ mọ́ sì mú wáyìn mọ́ o. Mọ́ bá rìn mọ́ o. Ó ti dáa fún wọn o. Ẹni táyé ti bá tiẹ̀ jẹ́ mọ́ bá rìn o. Ojú bá nà lọ tí mo pè ọ́ fún ìsìn ká lọ o, rè wá o, ǹlẹ́ o, lọ́ra ń bẹ̀ wọ́n fún yàn. Ẹsẹ̀rù náà tiẹ̀ mọ́ bá òun náà, mo ní ó wá mówó lòun ò lè mú. Ká ló bá ságídí ló bá rè mú fúnra ẹ̀, ó larí mọ́ nǹkan burúkú nù. Àmọ́ ńgbà mo ti mú fún kò ní sí nǹkan kan. Tó ẹ̀yin aláṣẹ yìí ká o.
Ẹ ṣàánú nítorí Ọlọ́run. Ayé ò ní gbójú lọ́wọ́ yín o. Ayé ò ní gbójú lọ́wọ́ yín o. Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run. Ẹ ṣé o. Ẹ máa lọ, ẹ máa bọ̀ rẹ o. Ayé ò ní gbójú lọ́wọ́ yín o. Ọdún ayé àgbà, ayé ò ní gbójú lọ́wọ́ yín o. Ẹ ṣàánú ẹ̀.
Hello bàbá, ẹ ra ẹ, mo ti padà ro oníbàárà kan fún. Ah, bàbá, kò yí sí o. Bẹ́ẹ̀ ni, àmọ́ kí n tó rí oníbàárà fún, ẹ̀mí mi fẹ́ bọ́ bí ọ̀nà méje wọn gbà. Ah, ìkan tiẹ̀ ti kọ́kọ́ gbà ló bá pè mí padà pé kí n padà wá, pé àwọn sọ́ọ̀lù mi láyà ni ó ní kí n dá padà. Ah, ẹ mo ti rí afọ́jú kan fún sìn ẹ, àmọ́ òun ti lọ. Ṣe mọ̀ pé ó fọ́jú, kò mọ kankan, òun bọ̀, ó ti gbà, ó ti lọ. Ọlọ́run má yẹ kó dá padà o. Ó dà bàbá, ó dà. Ẹ ṣé, ẹ ṣé.
Arákùnrin, arákùnrin, à, ẹ wo bí mo ti ń sátẹ̀lé yín. Arákùnrin, arákùnrin, ẹ kọjú dà. Arákùnrin, à, ẹ wo bí mo ti ń sátẹ̀lé yín. Ah. Eh. Ah.
Mo ṣáà ògbójú mi ò ní tàn mí jẹ. Ẹ jọ, ẹ̀yin ni ìyàwó Láì?
Yes, èmi ni.
Ahẹ́, ojú mi ò kí ń tàn mí jẹ. Ẹ ǹlẹ́ mà, ẹ mọ èmi àbí?
Mi ò mọ yín.
Ah, ẹ ti gbàgbé fèsì mi. Èmi lọ̀rẹ́ Láì, ọ̀rẹ́ kan báyìí tí ó gbé ní ìjọ kan báyìí.
Okay. Ẹ ká sùn. Ẹ kú ọjọ́ mẹ́ta, ṣé wọ́n yá?
Ẹ ṣé mà, mo kàn tiẹ̀ ṣàkíyèsí pé ẹ mò ń pe ọ̀rẹ́ mi ni aago ẹ̀ ò bá lọ. Nígbà tó dẹ̀ yá, aago ẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní lọ. Bí mo ṣe ń pè báyìí, ọ̀rẹ́ mi ò gbé aago mọ́ pa. Kí ló dé? Mo pè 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 pè, kò gbé aago mọ́. Pé ah, bóyá ni bọ̀bọ́ yóò ti travel out. Ìyẹn mo á ní pé kí n wá yín fúnra yín wálé, bóyá kẹ́ fún mi ní nọ́mbà ẹ̀ ní ibi tó wà lọ́hùn kí n lè fi bá sọ̀rọ̀.
Uncle, ẹ má bínú, kò lè gbé kọ́ yín.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ dúró náà, ṣẹ́yìn ò kí ń gbọ́rọ̀ ni? Etí mélòó lẹ ní? Ẹ nà án, etí mélòó lẹ ní?
Ẹ méjì náà ni ìnà.
Kí lẹ fi ń gbọ́?
Ọ̀rọ̀ náà ni mo fi ń gbọ́.
Tẹ́ bá fi ń gbọ́rọ̀, mo ní kí ẹ má wá ọkọ mi wá síbí báyìí mọ́. Ẹ̀yin àti ẹ̀ lè jọ ṣe. Sọ ti yé yín, torí tèmi kọ́, torí ọ̀la ni. Nígbà tí ẹ̀ ń pe aago èèyàn tí kò bí kíkọ́ yín, ṣe bóyá kọ́pọlọ tí yín náà ti sọ fún yín pé kò fẹ́ bá yín ṣe mọ́ rárá ni.
Èmi àti Láyé ò jà.
Tí ẹ bá jà kò kàn mí, ẹ̀yin akẹ́sù ìgbéró rádaràda yìí. Olóṣè ẹ̀wọ̀n bá ṣe ń wò pàkópàkó bí ajá mi ló pa, idiot.
Ẹ kó sì kúrò jáde kẹ́kẹ́kẹ́ lọ bí tẹ́ ń lọ. Ẹ kó sì lọ jọ kẹ́yẹ́ kí rọ́nà kọjá. Ẹ ti lọ abẹ́ sì lọ. Orí yóò pẹ́ ẹ̀gbọ́n nǹkan tí mo sọ fún yín ni.
Ọ̀nà bí náà ni mo gbà wá mà.
Ó pẹ́ kẹ́ tó gba bí tẹ́ gbà wá lọ. Idiot.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni mo Akin, Akin, Akin.
Kí ló dé?
Dìde báwo nǹkan, báwo ẹ̀jẹ̀, wo lọ́dọ̀ màmí ni, òde yàrá màmí ni, dé orí bẹ́ẹ̀ ni wọ́n ní báyìí. Má bọ̀ má bọ̀, ṣé ìṣe pé nǹkan ti ṣe màmí ṣá? Ṣé ta ló kí ló ṣẹlẹ̀?
Ẹ̀jẹ̀.
Akin, kí ló ṣe màmí? Kí ló ṣe màmí? Kí ló ṣe wọ́wọ́wọ́wọ́? Màmí.
Ìyá Akin.
Màmí. Màmí. Màmí.
Ìyá Akin.
Màmí.
Ìyá Akin.
Màmí. Màmí, màmí. Ah! Ah, àyà mi ti já. Kí ló ṣẹlẹ̀? Olúwa ṣe. Kí ló ṣe yín? Màmí, àmọ́ ibi tẹ́jẹ̀ ti wá ní ẹ wò ẹ wò. Ẹ̀jẹ̀ yẹn wá látọ̀dọ̀ wá tí ta fi dọ́dọ̀ yín bí náà rò pé nǹkan ti ṣe yín ni. Ẹ̀jẹ̀ Ọlọ́run màmí. Àmọ́ ẹ wò ó sí nǹkan tó ṣe ẹ wò ó nìyẹn náà.
Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀.
Tí ta fi dọ́rẹ́ sí ọ̀dọ̀ wa náà. Àbẹ́ ẹ̀rẹ́ ni wọ́n. Ẹ̀yin náà ṣẹ́jẹ̀ ti rí. Ẹ̀yin láti rò pé nǹkan ṣe.
Àǹtí mi ló pè mí látọjú oorun. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀.
Ẹ gbà mí o. Ta ló ń fẹ́ pè mí? Yé, ẹ gbà mí. Yé, irú àlá wo lélẹ̀?
Ọ̀rẹ́ mi, Yorùbá ní kò wọ́n ni kò wọ́n ni, ó mà gbòòyè ká ni. Ọ̀rọ̀ ara mi mà ti wá ń sú mi báyìí. The other day tí mo lálàá tí mo wá rọ fún ẹ pé mò ń lọ, mo wá rí aláṣọ funfun kan, ó wá lọ ṣá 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 ṣá, mo wá gbá tẹ̀lé ẹ tí ẹ wọ ẹ̀yìn, ẹ wojú mi, ta ni yín, ẹ jẹ́ n rójú yín, tí mo ní onítọ̀hún ó dá mi lóhùn, òní àlá ìṣẹ́gun ni. Ee mi má tún ti dé.
Kí ló tún dé?
Ó ṣé ọ̀rẹ́ mi, lójú àlá mi ni èmi àtàwọn ọmọ mi àsùn, àwọn wà yàrá tiwọn, ṣàdédé nìkan ni wọ́n fẹ́ lọ tọ̀, ló wá rí ẹ̀jẹ̀ yẹn, ó wá trace ẹ̀jẹ̀ yẹn láti yàrá wọn wọ yàrá mi. Ló bá pè kejì wọn ṣàròṣì wá bá mi ní bedroom tèmi, èmi náà bá dìde. Lójú àlá yẹn èmi náà bá gbéra, mo wá láti rí ẹ̀jẹ̀ yẹn lóòótọ́, èmi náà fojú mi rí báyìí, ó wá kán lọ ṣàlà ṣàlà ṣòlò ṣòlò báyìí tá a rí.
Ẹ̀jẹ̀ lójú ayé àbí lójú oorun?
Lójú àlá ni ọ̀rẹ́ mi. Ah, ọ̀rẹ́ mi, ṣé tèmi ò ti bá mi báyìí? Ẹ̀jẹ̀.
Ó sùn dáadáa.
Ó sùn, mi ò tàkàkà, ẹgbẹ́ báyìí ni mo fi lélẹ̀.
Nǹkan kan tún lè ṣẹlẹ̀ tí ó bá ti pẹ́ téèyàn ti tó lé, èèyàn máa tún lé tò.
Ibi tó ń kọrí sí yẹn wàá kọ ẹsẹ̀ síbẹ̀. Òun ló fà tó fi lálàá bí kéèyàn gbé nǹkan sẹ́mi kó tó sùn lánàá. Ṣé yẹn ló wá gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́? Àlá lásán lásán, alágọ̀ọ́ alágọ̀ọ́. Ìgbà mi a máa gbé nǹkan sọ́kàn, èèyàn á kàn fi lálàá fẹ́rẹ́fẹ́. Àlá lásán leléyìí. Ó jẹ́ má rojú ara ẹ̀ fún yàn, má jẹ́ kán fẹ́ bẹ́ẹ̀ fi kún. Ìyẹn náà ló wá gbé gẹ́gẹ́gẹ́gẹ́, ló wá jẹ́ kí n gbájú, ló wá pè mí kó tó jáde lápá yìí o, make sure kó rí mi o, lọ́dọ̀ mi o. Ọ̀rọ̀ ìyẹn náà ló wá gbé gẹ́gẹ́. Tí n bá mọ̀ pé ọ̀rọ̀ kékeré báyìí, màá lọ ibi tí mò ń lọ, màá ń bá ń bọ̀ tí màá ti dé báyìí tó máa ti le, omi á ti kún bojú ẹja mi correct. Gbá ẹni bá wà, èmi lọ ṣe fàájì ni, èmi ò bá jẹ́ ń bí rí. Nǹkan tí mo kàn mọ̀ nísìnyí, kó má bàa ronú parẹ́ sílé, bóyá kó lọ wá bùbá ilé ìsìn, wàá múra dáadáa, kó lo chain, kó lo earring, kó wá fi bàtà tó dá lé, kó make up, jájọ ṣeré lọ.
Níbo la ń lọ?
A lọ ṣe fàájì ni títí 8:30 lálẹ́, àdèmádé.
Ọ̀rẹ́ mi jáde, mi ò lọ, yọ̀ǹda mi.
Ó lọ, ó lọ, má fi tiẹ̀ dá mi dúró. Ẹ̀ àánú ẹ̀ ò ṣe bí ọ̀ tún gba ṣé jìbọ̀ lálẹ́. Tó bá wọn kó máa rojú ẹ̀ kiri, tó bá rojú ara ẹ̀ kiri, tó bá bẹ́ẹ̀ fi kún ó kàn mí. Sọ̀rọ̀ mi yé o lálàá, àwọn ọmọ ẹ rẹ jẹ, ìwọ náà rẹ jẹ, ló wá tẹ̀bà sí, ló wá pọ́nlé, ló wá kàkún bàbàrà.
Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ mú kan. Ẹ tún mú. Ọ̀dà. Ó yá. Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah Rabbil alamin. Brother Túnjí, báwo ni arábìnrin ṣe jẹ́ sí yín?
Ìyàwó àfẹ́sọ́nà mi.
Ẹ má bínú o, sista. Ǹjẹ́ ẹ níyà?
Bẹ́ẹ̀ ni sá, mo níyà.
Ẹ níyà?
Bẹ́ẹ̀ ni.
Subhanallahi wa ta'ala. Ẹ jẹ́ kí ìyá yín àtẹ̀yìn náà, ẹ jẹ́ kán wá síbí báyìí.
Ẹ tí n bá gbọ́ yín sà, ẹ ní kí ìyá mi kó wá síbí báyìí.
Ẹ kán wá.
Ṣé kò sí sà?
Àfà, Ṣé nǹkan tẹ́ ń jẹ́ kó yé mi ni wípé ìyá wọn ló wà ní ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Náà. Mi ì sọ pé ìyá wọn ló wà ńbẹ̀, Brother Túnjí, ẹ má ṣì mí gbọ́ rárá. Àfi tí ìyá wọn bá dé bí báyìí lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ló tó lè níyanjú. Kò ní ní pé tàbí ṣùgbọ́n àbí wọ́n ní pé kí wọ́n fi tí ara wọn gbọ́.
Kò sí wàhálà sà.
Mọ́mí ẹ̀ máa wá.
Wọ́n wá. Ọlọ́run bá wa ṣe yanjú. Kò sí sọ. Ẹ fọkàn yín balẹ̀ o. Ẹ fọkàn yín balẹ̀. Ọlọ́run bá wa ṣe.
A ní pẹ́ yọjú sí.
Okay, sir.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ìyá wa, kí ló dé tẹ́ ẹ burú báyìí?
Èmi burú? Kí ni mo ṣe?
Ẹ̀yin ni ẹ ò jẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí kó dáa.
Ẹ gbà mí o.
Bẹ́ẹ̀.
Káyọ̀dé, ó ń wò mí ní ẹ wá gbà mí. Tọ́lá ní ẹ wá gbà mí, ọjọ́ ọ̀la mi bàjẹ́. Afá kò yé yín ni. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí ni mo bí wọn. Wọn ò jù báyìí lọ. Kí ni mo ṣe fẹ́ ṣe ọmọ mi?
Mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀.
Mọ́mì, ayé tí rìn ní tí ó yẹ kẹrin.
Ẹ gbà mí lọ́wọ́ ọmọ yìí. Ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ? Mo dáràn.
Ẹ but ó sọ fún wọn pé màámi ni wọ́n wà ń bí ni.
Mo ṣàlàyé fún wọn, but ẹ wò màmí, ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kí àáfàá sọ̀rọ̀ wọn délẹ̀.
Ìyá wa, afinimọ̀nà Ọlọ́run ọba, ihdina siratal mustaqim. Òun ló mọ ohun tó pamọ́ ní kọ̀kọ̀ àti ní gbangba.
Dáàdì Tọ́lá, ṣé kí n máa gbó ni? Ṣé mò ń gbó ni? Ẹ mò ń gbó ni. Mo bá yín sọ̀rọ̀ nù ilé, ẹ dá mi lóhùn, ẹ dẹ̀ bọ́ síta ẹ lọ rẹ̀rẹ̀rẹ̀, ẹ fún mi lésì ọ̀rọ̀ kankan. Ah, kí ló dé gan? Ẹ ti ń dùn yín abẹ́ gbọ́rọ̀ ni.
Ṣàbí bóun ẹ̀ kò gbó bí ajá. Kò bẹ̀ sí kàn bí àgbò.
Mi ò wá ní gbọ́, mi ò ní kàn.
Wàhálà ẹ̀ pọ̀ o, wàhálà ẹ̀ pọ̀. Kí ló ń bá mi jà lé lórí sí?
Ẹ ṣé mo bá yín jà ni? Ṣé mo bá yín jà ni? Ẹ sanwó ọdẹ, ẹ sanwó omi, ẹ sanwó olẹ̀. Wọ́n ní ẹ má pọn mi nulẹ̀ mọ́, ká máa lọ pọn mi níta. Wọ́n ní kí n ti máa lọ pọn mi. A sọ̀rọ̀, ẹ fèsì, ẹ ń lọ sí i, ẹ lójú tì ní. Kí ni?
Ṣé gbogbo tó ń ṣe ṣó dáa torí Ọlọ́run?
Kí ni mo ṣe?
Láàárín agboolé, kí ló ń pariwo lé mi lórí fún sí?
Ṣé mo ti pariwo? Mi ò tí pariwo, mi ò tí pariwo. Ẹ̀yin tẹ̀ mọ nǹkan tó kàn.
Gbogbo tó ń bí mi yìí, ìwọ náà mọ̀ pé dídà ló dà lọ́mọ bọ́ sẹ́gbẹ̀ẹ́ o. Ó ń bá mi jà lórí pé mi ò sanwó náà, ó ń bá mi jà lórí pé mi ò sanwó kólẹ̀, mi ò sanwó omi. Ó mọ̀ pé owó kéékèèké ṣó lè wà lọ́wọ́ mi kí n má fún ẹ ni.
Ìwà kú má mojú dìbì ẹja gbígbẹ yìí. Àìmọye àwọn ẹgbẹ́ ẹ ní Mile 12 tó ń fẹ̀yìn ru àpò àlùbọ́sà báyìí tí wọ́n ń gbàrú. Ó bá sì mọ̀ pé o lè gbàrú, o ò tún lè ṣe bírí sókè. Kò sí tó lè ṣe, wàá wọlé, wàá jáde, wàá kàn wọṣọ, wàá máa lọ, wàá máa bọ̀ bí ilẹ̀kẹ̀ yá ti ro gbogbo yẹn tẹ̀lá. Bó bá lè ṣe yẹn kò pọn dandan. Ó better kó o lọ fi ara ẹ ṣe oògùn owó, kó o ṣe sílẹ̀ fáwọn ọmọ ẹ, kó máa rówó ná, kó jẹ́ èèyàn, ká gbádùn ẹ̀mí wa, kó wá kú bó bá kú, ó better. Bẹ́ẹ̀ ni kó máa rí ǹdẹ́ bá.
Èmi ló bá wí. Kí tó bá mi ṣe rí pé ṣe náà lọ́mọ.
Ìyá mi.
Ó sì ṣe nǹkan tí ò yẹ kí n ṣe.
Ìyá jẹ mí o! Ìyá jẹ mí o! Lọ́lá! Ìyá jẹ mí o! Bàbá rẹ ni o! Ó ti fẹ́ dùn mí pa o.
Kí ló ń ṣe? Daddy, kí ni mummy ṣe fún yín tẹ́ fi nà wọ́n tó tó yìí? Ẹ fi fún wọn létí débi pé tó gbá wọn léṣe láyà, ṣé fẹ́ pa wọ́n fún wa ni?
Kí ìyá ẹ sọ fún mi pé kí n lọ fúnra mi ṣògùn owó.
Ó better.
Ẹ nǹkan tí ó ṣe fún mi tí mo fi fọ́ létí, ṣé mo ná rí ni?
Ẹ Daddy, kí ni màmí ò bá ṣe fún yín? Ṣé bá ṣe dúró yìí, ẹ̀mí inú ẹbí yìí ló dúró yìí. Torí àti jẹ, àti mu, àti wọṣọ, àti lọ sí school àwọn náà ni. Ṣé fẹ́ pa wọ́n ni? Bẹ́ẹ̀ ni daddy, lẹ́nu mi. Ìgbà yẹn kọ́ ló bá sọ fún yín pé káyọ̀ káyọ̀ fúnra yín ṣògùn owó, kí ni ẹ mi? Màmí ẹ pẹ̀lẹ́, jẹ́ ká lọ jàre, ẹ fi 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 wọ́n sílẹ̀.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ sunkún báyìí, daddy? Daddy, ẹ dá mi lóhùn, inú compound la wà. Kí ló dé tẹ́ sunkún báyìí? Àwọn ará nílé máa wò wá. Kí ni nǹkan tó ṣe yín tẹ́ sunkún? Daddy, ẹ jẹ́ ká wọlé ẹjọ́ tó lọ́dọ̀. Kí ló dé? Kí ló dé tẹ́ sunkún?
But then, kí ló special nǹkan tó ṣẹlẹ̀ yìí tó fi jẹ́ pé mo bọjọ́ ọ̀la àwọn ọmọ yìí jẹ́? Kí ni kan tí mo ṣe tẹ́yìn ò ṣe rí?
Ó tọ́ ni nà àwọn ibo nìyẹn bá nǹkan tó ń ṣe wá lọ fà kó dàpọ̀ mọ́ra wọn.
Ìyá wa, àwọn ìwà tí ẹ ti hù sí ọkọ yín tó jẹ́ bàbá àwọn ọmọ yìí, òun ló jẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí kó rí bó ṣe rí rúdurùdu yìí. Ṣé ò mọ̀ yín pé bí obìnrin bá ti ń hùwà nílé ọkọ, tó bá ti ń hùwà tó dáa, ló máa ń jẹ́ káwọn ọmọ ẹ̀ lálùbáríkà? Obìnrin tó bá ń hùwà burúkú sọ́kọ ẹ̀, tí ò tẹríba fún ọkọ ẹ̀, kò ń jẹ́ káwọn ọmọ ẹ̀ ní lọ síwájú. Kódà bóbìnrin bá wà nínú oyún, ó gbọ́dọ̀ máa hùwà tó dáa sí ọkọ káwọn ọmọ ẹ̀ bá lè lálùbáríkà, kóun náà bá lè jèrè àwọn ọmọ ẹ̀. Ó ti rí nìyẹn.
Àfà, mi mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa.
Ohun tó kù, ìyá wa, ó ní pé àfi kẹ́ ẹ kó àwọn ọmọ wọ̀nyí kí wọ́n lọ bẹ bàbá wọn. Bẹ́ẹ̀ ni.
Ó wọ explain fún wọn débẹ̀ ni. Àní daddy mọ̀, wọ́n ti kú.
Ẹ wo àfà, bí bọ̀dá mi ṣe sọ tòótọ́, daddy wa ti kú o, wọ́n ti kú.
Ẹ bàbá wọn ti kú lóòótọ́.
Inna lillahi wa inna ilayhi raji'un. Ah, la ilaha illallah. Ó dáa, kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Àfi èyí tí ò bá fẹ́ ṣe lókun. Ẹyọ kan tó tún kù tá a lè ṣe ni pé àfi kí ẹ wá ṣe sàárà, kẹ́ ẹ rẹran àgbò ńlá, kẹ́ ẹ pa, kẹ́ ẹ fi ṣe sàárà, kẹ́ ẹ ṣe àdúrà gidi. Kọ́lọ́run ọba kó ṣe àforíjì, ká dẹ̀ tún lọ síbi sàárè bàbá wọn yìí, ká ṣe àdúrà, ká tó ra àforíjì lọ́wọ́ bàbá wọn. Ẹ sì rí i pé ìyanu Ọlọ́run ó ṣẹlẹ̀.
Èyí ó yé mi, màá tọrọ dáríjì, àṣe àṣe.
Ọlọ́run ọba ló lọ́kọ́.
Sọ̀lẹ̀ àlá Sayyidina Muhammad wa ya Rabbi salli ala Sayyidina Muhammad. Allahumma salli ala Sayyidina Muhammad wa ya Rabbi salli ala Sayyidina Muhammad.
Sọ́ọ̀lù ara rẹ̀ bí kẹrin.
Sallallahu alayhi wa sallam.
Ní báyìí, kí ẹnìkan nínú ẹbí lórúkọ gbogbo ẹbí kí wọ́n kọ́ tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ bàbá wọn kó tó wá di pé a máa bá wọn bẹ̀ lọ́hùn.
Ẹ lórúkọ èmi àti àwọn àbúrò mi, ẹ dádì, gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀, tí mọ́mí wa ti ṣẹ̀, tí àwa náà ti ṣẹ̀, ìgbà ìmọ̀ ni, dádì, ẹ dáríjì wa. Kẹ́yìn náà lè rojú rere Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì wa ká bẹ̀rẹ̀ sí ní rojú rere Ọlọ́run, kí àwọn ènìyàn náà yọ́nú sí wa. Bàbá ṣe ń rí ìyọ́nú Ọlọ́run, ká máa rí ìyọ́nú àwọn ènìyàn.
Àmín ya Allah.
Ẹ wọlá Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ wọlé mọ́ wa lára, ẹ wọlé Ọlọ́run tó dá yín mọ́ wa lára látòní lọ, ká má ṣe rí bàjẹ́ kankan mọ́ o.
Gbádégẹṣin, èmi àtàwọn ọmọ mi á wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí Akin sọ. Gbogbo ohun tá a ṣe ńgbà tó wà láyé ìgbà ìmọ̀ ni, dáríjì wá, torí bí gbogbo ẹ̀ ṣe ń rí kò yé mi. Mo wá fi ọlá ànábì Muhammad bí ọ̀sálà láìlè wàsálà, dáríjì wá, ro ti Ọlọ́run mọ́ wa lára. Ẹ ìwọ Ọlọ́run, ìwọ náà dáríjì wá, torí ìwọ ni ọba aláforíjì. Dárí àìṣe wa, dárí ẹ̀jì wa. Ìgbà tá a mọ̀ ni, dákun tiẹ̀ wo ọlá ìgbà tá a kọ́kọ́ fẹ́ra, kó wò mọ́ mi lára, kó wò fẹ́ tá à ń bá bọ̀ kó tó di pé ṣù yìí sí, kó o dáríjì wá, káwọn ọmọ mi ó bẹ̀rẹ̀ sí rójú rẹ Ọlọ́run, kó máa rójú rẹ àwọn èèyàn gẹ́gẹ́ bí tí Akin sọ. Tó o bá ti yọ́nú sáwọn ọmọ mi, gbogbo àwọn èèyàn ni ó yọ́nú sí wọn. Má wẹ̀ṣẹ̀ wa, dáríjì wá.
Ní báyìí, a ṣe istighfar láì 10, iná láì gàfúrò rọ̀yìn, a fi ṣe ìkọkànlá rẹ̀. Lẹ́yìn náà, a ṣe kúlọ̀ aláwọ̀ mẹ́ta àtàyè àtúlẹ̀ láì, a fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Kí Ọlọ́run bá wa kẹ́ bàbá wa, iwájú tí wọ́n dojú kọ kọ́lọ́n jí ó dáa.
Àmín.
Ẹ̀yìn tí wọ́n fi lẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Ọlá bisimilahi rahman rahim.
Astagfirullah, astagfirullah,
astagfirullah, astagfirullah, astagfirullah, astagfirullah, astagfirullah, astagfirullah, astagfirullah, astagfirullah, astagfirullah, astagfirullah, astagfirullah, astagfirullah, astagfirullah,
astagfirullah, inna gafurur rahim. Bismillahirrahmanirrahim.
Bismillahirrahmanirrahim. Kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad, walam yakun lahu kufuwan ahad. Bismillahirrahmanirrahim. Kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad, walam yakun lahu kufuwan ahad. Atahiyatu lillahi, asakiyatu lillahi, atọ́yibatu salawatu lillahi, salamu alayka
ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi salihina.
Kẹ́ bàbá fún wa.
Kẹ́ bàbá fún wa, Ọlọ́run.
Kẹ́ bàbá fún wa, Ọlọ́run. Kẹ́ bàbá fún wa.
Wà bá kí ẹkún ẹ̀, ó ṣáà ń rẹ́rìn, ó ń rẹ́rìn. Màmí, ayọ̀dé ayọ̀ ayọ̀ kéèyàn ẹ̀.
Ó yé mi.
Mami, America straight.
Mini.
Mami, ṣẹ́rí, ẹ mọ̀ pé mo apply fún American visa. Now, tí èèyàn bá ti apply bẹ́ẹ̀ yẹn, tí wọ́n bá ti sọ pé ká wá fún interview, ṣẹ́rí, tí wọ́n bá dá document èèyàn padà fún yàn, ó tiẹ̀ ti túmọ̀ sí pé wọn ò mọ ẹni yẹn nìyẹn, wọn ò fún nìyẹn, ó ti mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá sọ fún ẹ wípé ok, tó bá gbà, ṣùgbọ́n tó bá sọ pé kẹ́ padà wá ní ọ̀dí bàbá yẹn, òun bọ́ àgbà pálí ni. Esma, wọ́n ti ní kí n padà wá ní next week. Nǹkan tó kọ̀ kù sí tẹ̀ máa bá mi gbàdúrà ni pé kí ẹ ẹ nǹkan tó máa fún mi kó pọ̀ dáadáa, bóyá kó fún mi bíi 2 years, because ó ti ṣú ọ̀pọ̀ máa fún mi. Mi wà bọ̀ bóyá oṣù 6 ni, bóyá ọdún 2 ni, bóyá ọdún 1 ni, kó ṣáà fún mi gidi gangan.
Ìlú òyìnbó.
Àkóríire náà.
Àkóríire. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ah, Olówó máa ṣe, mo máa dúpẹ́. Ah, afá yìí má rí sọ. Ó ní tá a bá ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ bàbá yín àtọwọ́ Ọlọ́run, gbogbo ọ̀nà máa ṣe. Ah, báwo ni bá ṣe rí, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ lọ́jọ́ ìní fún dáríjì tó dáríjì mi. Mo máa dúpẹ́, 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 mo máa dúpẹ́. Ọlọ́run ṣe. At last, ọ̀rọ̀ wa padà dayọ̀. Ẹ
Ọkọ mi.
Ẹ̀gbọ́n Amẹ́ríkà.
Mo dúpẹ́. At last.
Amẹ́ríkà.
At last.
Ẹ kúnlẹ̀.
Ẹ ra mà.
Nínú ilé mi, òun ló lé mi lónìí. Ah, kújọ mẹ́ta.
Yes ma.
Ọmọ ńkọ́ o?
Everybody wà ma.
Túnjí. Ah.
Ẹ má bínú.
Ó ga o.
Mo mọ̀ pé ó máa surprise yín. Normally mo mọ̀ pé ó yẹ kí n máa wá yín wá time to time. But yín náà mo ní ṣọ̀ṣẹ̀ lù. But mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má bínú. Ṣé rí eléyìí gan tí mo fi branch báyìí? Èmi àti ìyàwó mi torí bọ̀dá ẹ̀ travel, wọ́n ti lọ sí Amẹ́ríkà.
Káyọ̀dé l'Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ò ṣeun o, Ọlọ́run ò ṣe.
Bá a ṣe wá sí wọn lọ sí airport tá à ń bọ̀, mo rò pé kò ní make sense kí n gbájú lé yín kọjá kí n má lè yà kí yín, ìyẹn mo ṣe ní kó yẹ ká yà.
Tí n bá fẹ́ bínú tẹ̀tẹ̀lẹ̀, mo nǹkan tó ti sọ yìí kò ní jẹ́ n bínú mọ́. Sórí látẹ̀ yìí, iyán ni màá gún fún yín. Mo mọ̀ pé bí Káyọ̀dé ṣe lọ Amẹ́ríkà yẹn, àárọ̀ tí èmi náà ti rere. Ah, ó yẹ wọlé wọlé wọlé.
Ẹ ṣé, ẹ ṣé mà.
Máa bọ̀ ìyá mi.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Elédùn àwọn ṣe o.
Ẹ máa tẹ̀lé.
Àwọn yìí kan fọ́ ni. Ẹ sọ fún kó máa ṣe díẹ̀ díẹ̀ o.
Ọkọ mi.
Ẹ bí
Ọkọ mi Àríkẹ́ Àdè.
Màámi.
Ọkọ mi Àríkẹ́ Àdè.
Bẹ́ẹ̀ ṣe ń pè mí ni mò ń jẹ́.
Àríkẹ́ olówó orí mi.
Màámi o. Ẹ máa rọra ń bẹ̀yẹn màámi. Ẹ má ṣe
Yákin díẹ̀ díẹ̀ o.
Ó dáa o. Màámi, ṣé gbogbo ẹ ti gbogbo bá ṣe ń kiri ẹ ti gbogbo àyíká yẹn? Mo mọ̀ pé ó yà ìlẹ́nu mo ṣàṣẹ kiri káàkiri. Kò tí ì yé yín. Ẹ máa wò pé kí ló ṣẹlẹ̀ tí mo ṣáà mú yín pò rí ilé káàkiri.
Kò yé mi.
Mo mọ̀ pé kò yé yín. Mo pé mo ṣe ń tẹ̀lé yín kiri láti ẹ̀kọ́, mo rí mòdù yín pé kí ló ń ṣẹlẹ̀. Anyway, ìyá Káyọ̀dé, ṣe rí létí mo mú yín wá yìí? Olúwa Káyọ̀dé ọmọ yín tó wà l'Amẹ́ríkà. Òun ló ń send owó sí mi pé kí n fi kọ́lé tẹ̀ ń wò yìí. But ó ní kí n má ì tí sọ fún yín títí màá fi parí ẹ̀. Tí n bá ti wá parí ẹ̀ tán tó ti dùn ún wò dáadáa ní kí n ṣe gbé yín wá síbí báyìí. Ó fẹ́ fi ṣe surprise fún mi. Ó ní tí bá ti wá parí ẹ̀ tán tá a ti kọ́ tán tí mo mọ̀ pé yes ẹ bá débẹ̀ ní ìmọ̀ àtẹ̀sẹ̀ mi tó gbé yín lẹ́nu. Ẹ má jẹ́ n purọ́ fún yín o, ilé tẹ̀ ń wò yìí orúkọ yín la fi kọ́. Sọ ẹ̀yin lẹ́ni ilé tá à ń wò yìí.
Tọ́lá ni.
Màá.
Sọ fún mi pé ṣe ni mò ń lálàá.
Màámi, ẹ lálàá rárá.
Akànní ọmọ ọlá. Ilé tèmi lélẹ́yìí.
Ẹ̀yin lẹ́ni.
Ọlọ́run o, Ọlọ́run o, mo máa dúpẹ́.
Màámi, ẹ̀yin lẹ́ni. Olúwa ṣeun.
Ẹlẹ́dàá ò máa ṣe é.
Olúwa ṣeun.
Ṣé pé ojú tó rí ibi tí ò fọ́re ló ń dúró dè?
Bẹ́ẹ̀ni màámi.
Pé màá tún jẹun ọmọ láyé mi. Káyọ̀dé, ah, mo máa dúpẹ́.
Olúwa ṣeun.
Ọlọ́run bá mi fi ṣọ́ ẹ̀ ṣọ́.
Àmín.
Kò ní rálá kó bá o. A máa lọ rí, a máa bọ̀ rí.
Àmín, àmín. Àmín.
Ọmọ á ṣe nǹkan tó dáa fóun náà.
Àmín, àmín.
Àmì ní fojú sunkún yín.
Àmín màámi. Ṣé àwọn kókó lámì ló kọ́ lè fún yín? Èmi náà rò pé nígbà tèmi náà ti ń ṣiṣẹ́ tí mo ti wà òkè tọkàn mi ti balẹ̀ yẹn náà tẹ́fíìsì ti wà ń bẹ̀.
Ah, Tọ́lá ní kan báyìí.
Wọ́n rò pé akémi gan lè ra nǹkan kan fún màmí náà. Mo wá bínú tán, mo ra káà tó dúró yìí, mo ra fún yín.
Irọ́ o.
Ẹ lè má gbèrú lé kẹ́ máa fi ẹsẹ̀ rìn ní street kí wọ́n máa wò pé màmí ń fẹsẹ̀ rìn. Tòbó tó wá bá yín fi dírẹ́fà sí, dírẹ́fà tó máa wà yín káàkiri ló dúró yẹn. Bá mi ṣí fún ọ kó jẹ́ kó yẹ̀ wò.
Lónìí bá èmi ni dẹ́gbà yìí. Ọkọ̀ gidi ni.
Ìyá Káyọ̀dé, sẹ́yìn gan yẹ̀ wò.
Tọ́lá ni.
Màá.
Ọkọ mi.
Màá.
Olówó orí mi Àríkẹ́ Àdè. Ah!
Tọ́lá ní.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Mọ̀mísí, ẹ̀yin lẹ́ni.
Ẹ̀yin náà jẹun ọmọ.
Àmín, màmí.
Ẹ̀ní jẹ́nu nira o.
Àmín, màmí.
Bó ti wù kí n pẹ́ láyé tó, ẹ̀yin lè máa gbẹ̀yìn Mi ní fojú sunkún yín o.
Àmín. Àmín, màmí.
Ah! Hey, Ọlọ́run ó máa.
Màmí, kí ló dé tí mood yín wá change? Màmí, kí ló dé? Kí ló dé tí mood yín change?
Tọ́lá ni.
Màá.
Báwo ni bá ṣe rí lọ́jọ́ èní kí bàbá yín wà láyé?
Ìyá Akin, ó yọ lọ́hùn, ó yọ lọ́hùn, ó yọ lọ́hùn.
Ẹ má bà mood wa jẹ́ lẹ́nu. Inú wa ń dùn lẹ́nu ni, ojú yín ti change. Ah, màmí, ẹ jọ̀ọ́. Màá.
Ìyá Akin.
Ẹ ọkọ mi.
Ẹkún ayọ̀ ni màmí sọ.
Ó yọ lọ́hùn. Mọ́mì. Ẹ mọ̀ kan, ó kú nìkan. Bọ̀dá mi kí wọ́n ti ṣe tiwọn. Àti mi kan láti ṣe tiwọn. Èmi náà wá ṣe ti tèmi. Wọ́n ò lè yan mí lẹ́bọ̀n. No, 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 no. Òótọ́ ni now. Èmi náà ní nǹkan tèmi náà máa ṣe fún yín. Mo ti ń plan láti celebrate birthday yín fún yín. Ṣé ti gbọ́? Ṣé rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ iṣẹ́ tí mò ń ṣe? Màá wá pàṣẹ àwọn èèyàn lóríṣiríṣi wọlé. Àwọn tèmi lábàtíọ̀, àwọn tèmi lágége, ó sì yé eyín olórí Musibau, Wàsíù Ayéṣòro Ọlábànjí. Máa pàṣẹ wọn wọlé, àwọn èèyàn pọ̀ lóríṣiríṣi tó máa wọlé. Ẹ wá wò, àwọn èèyàn jẹ́njọ́ yìí. Wọ́n ṣe ń jẹ ṣàkì, wọ́n á máa jẹ̀dọ̀, àbọ̀dì, ṣàkì onígbàwẹ́, ogún fẹ́rẹ́ wọn lóríṣiríṣi. Mami.
Mọ́mì, ẹ wò, kò tán síbẹ̀ o. Ṣé lọ́jọ́ birthday yẹn, ó máa le gan. Ẹ mọ̀ pé níyàwó lọ́jọ́ yẹn. Ṣé èmi máa tẹ̀síwá àrà ọ̀tọ̀ lọ́jọ́ yẹn? Ṣé àwọn ọ̀rẹ́ mi tí mo fẹ́ ṣí wọlé, ìyá ọkọ mi, a máa mú wọn sí kọ́nà ni. Èmi àti yín la máa wà lójú agbo lọ́jọ́ yẹn, tájọ́ máa máa rò.
Ẹ náà o, ọba náà ti tọ́lá sí kọ́nà, èmi náà lórí.
Ọ̀pọ̀ èmi ní tí ẹ máa wà.
Ẹ jà. And lastly, mọ́mì, hey, driver, jọ torí tọ̀ náà, gbé ya kí n má máa wò, ṣe é trust driver yìí?
Irọ́ pàápàá. International driver ni mi, mi ò lè gbé mọ́mì sáré. Even gan àǹtí tó pè mí gan kí wọ́n bá kí wọ́n wá wọ́n mọ̀ pé ọ̀gá wà ń bẹ̀.
Màmí, ó ti tó, kílẹ̀ tó ń rò. Kílẹ̀ rò, màmí.
Ìyá Akin.
Ah!
Ìyá Akin.
Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá wo tèmi kẹfí ṣàríkọ́gbọ́n.
Kí ó ti tó.
Ah, ẹ wo ti ya Káyọ̀dé, ẹ wo ti ya Tọ́lání. Ṣé tèmi bá mọ̀ pé ṣíṣe kù lẹ́yìn báyìí, ìní fúngun mọ́kọ mi. Torí mo fúngun mọ́ ló yẹ rí kú ẹ. Gbẹ̀dẹ̀gẹ̀ ṣe dáríjì mi o. Ní wọn pé bó ṣe máa ń lè léyìí o. Ṣé mi nìkan ló yẹ kí wọ́n máa jẹ owó mọ́?
Màmí, ó ti tó. Ẹ́ ti tó, màmí, ẹ jọ̀ọ́. Màmí, ó ti tó. Torí Ọlọ́run, ó ti tó.
Ẹlẹ́dàá Gbadégẹṣin dáríjì mi.
Ó ti tó, màmí.
Ẹ̀yin obìnrin ẹgbẹ́ mi, ṣé ti rí báyìí? Ẹ jọ̀ọ́. Má ní kẹ́ máa ro mọ́kọ yín mọ́ tó bá kú díẹ̀ káàtó. Ẹ rántí àti máa bọ̀ kẹ̀dẹ̀ tó rántí pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ẹ ṣe ọkọ mi náà jẹ́ wọ́n mọ́ o.
Last born.
Akíndé.
It's Captain Wahes.
Z-Beat on the beat.
Coming from the house and I bounce in the studio. Everybody wanna hear from the radio. Shout out to my people with the dance to my music. Oh. One pack, two pack, yeah, to my people. Oh. Every day we dey pray. See one day we go blow. Wahes in the show. See fans now then they do. We are rocking to the party. Let me tell you what you wanna. Everybody wanna dance with the lady like a sugar to my parent. Never call down how always be the higher head on head that the industry. I'm forget I go mother never go down, down. I will always be higher. Never go down, down. I will always.
Mo fẹ́ jọ dancer. Believe me alone, my next guy should be a dancer. Alábàárù gba close mi lókì gbẹ́jọ́ mo fẹ́ sọ. Tọ́ba sọ̀rọ̀ rapọ̀ gálọ̀ mọ̀ yé bí professor. Kásá, mo ní láti double hustle mi. Torí ẹ̀ mo ṣe tẹpá mọ́ṣẹ́ kí n lè ra mọ́sù mi. When I'm struggling in the street, nobody torí mi na get the money right now. Olójó chili pẹ̀lú mi mo sim. Mo dance, mo gègé, mo gágà, mo fresh, mo toast, dope money, mo dash. Don't try me tó bá fẹ́ ní mark. Àwọn tó kọ́ lábọ̀ lórí track, wọ́n gba mark. Mik èmi ní Jordan, èmi ní Nike. Wọ́n sá ló pé wọ́n rígún tèmi jígí lórí mic. Lórí mic, wọ́n sá ló pé wọ́n rígún tèmi jígí lórí mic kásá. I dey hustle on my own, èmi ò rán wọn. Every time I set my goals, I dey score. When you call me for your party, we go turn up. Èmi ò kì í ṣe tailor, èmi ò rán wọn. Bóyá fàájì lódùn tó yìí, lódùn tó yìí, lódùn tó yìí. They be feeling my melody, my melody, my melody. Bóyá fàájì lódùn tó yìí, lódùn tó yìí, lódùn tó yìí. They be feeling my melody, my melody, my melody. Yeah, my boys.
Àfà, ẹ ṣé ọjọ́, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ní dààmú, àwọn ọmọ yẹn máa rá láàánú. Ah, ẹ wo, èṣù ò ní baṣẹ́ ìránṣẹ́ yín jẹ́. Àfà, ẹ ti rí mi.
Èmi náà rí, mo rí màmá sẹ́yìn náà rí báyìí. Ìgbà tá a ti lè ṣàdúrà yẹn tẹ́ ẹ ti gbà ká ṣàdúrà yìí, mo mọ̀ pé ogun ti ṣẹ́, gbogbo òkè ìṣòro ti lọ pátápátá, nítorí pé Ọlọ́run ọba ó ti dáríjì yín látara ọkọ yín. Ṣé ẹ rí gbogbo tó ti dánú ọ̀rọ̀ yìí kò ní bàjẹ́. Ìtókù díẹ̀ tẹ́ ẹ̀ ń retí yóò bọ̀ sí pẹ̀lú ọ̀rọ̀. Ìtókù díẹ̀ káàtó Ọlọ́run ó ṣe é pẹ̀lú ọ̀rọ̀. Nígbà tó ń jẹ́ àwọn ọmọ náà bá wá dé tán dáadáa báyìí, ẹ̀ ní jẹ́ nínú ẹkún.
Ẹ àfà, ó tún kù kí lẹ tí ì rí? Káyọ̀dé ti wà nílùú òyìnbó.
Èyí pupa ti bí.
Ṣé wàá rí èyí obìnrin yẹn, òun náà ti wà láàyè.
Alhamdulilayi.
Ó ti ń ṣe dáadáa. Ah, ó kọ́kọ́ lé lára mi lọ́jọ́ yẹn, mo wọra mi bíi pé ah, òótọ́ nìkan tẹ̀ sọ.
Nígbà tá à ń sọ tó ń gún yín lára bí abẹ́rẹ́ bí abẹ́rẹ́, àmọ́ èmi mọ̀ yìí pé Ọlọ́run ó gba gbogbo ògo. Ìgbà tá a ti lè ṣàdúrà yẹn tẹ́ ẹ ti gbà ká ṣàdúrà yìí, mo mọ̀ pé ogun ti ṣẹ́, gbogbo òkè ìṣòro ti lọ pátápátá, nítorí pé Ọlọ́run ọba ó ti dáríjì yín látara ọkọ yín. Bẹ́ẹ̀ ni, Ojú ò ní tì yín.
Ẹ ṣé, mo dúpẹ́. Fà ṣe rí lọ́jọ́ yẹn tẹ́ sọ̀rọ̀ fún mi, ó lè lára mi, ó dàbí nǹkan àṣé òdodo òótọ́ lẹ sọ, àṣé òdodo ọ̀rọ̀ lẹ sọ. Ó dáa kí obìnrin kó máa tẹríba fún ọkọ ẹ̀ torí àwọn ọmọ ẹ̀, torí ọjọ́ ọ̀la kó lè jẹun. Ẹ wo, tí n bá ti rántí gbogbo ẹ̀ ṣe ń rí, ẹkún gbọ̀n mi, torí mo mọ̀ wípé ká ní mi ò gbógun ti ọkọ mi, oúnjẹ ìyá àbájọ jẹ ni. Eléyìí náà jẹ́kọ̀ọ́ lóòótọ́ fáwọn obìnrin ẹgbẹ́ mi. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Ẹ wo àfà, ẹ má bínú, ẹ má lò kéré, àwọn ọmọ yín náà ń bọ̀, wọn á wá yọjú sí yín, àtún wá múra lẹ́dẹ̀ẹ́ yín ọjọ́ tẹ bá wá ṣàdúrà yín. Ẹ má lò kéré.
Jazakumullahu khairan. Ọlọ́run ẹ ṣeun, adúpẹ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, màá tún wá rí. Ṣé ọ̀nà bolẹ̀ lọ, ṣé ká gbé yín?
No, ilé kejì mẹ́ mo fẹ́ wo àbá Ismail.
Ẹ ó dáa, ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun o.
Salamu aleykum afa.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ ṣeun o.
Ṣílẹ̀kùn náà. Ṣé ti wá rí pé ọ̀rọ̀ ilé ayé yìí ó gba sùúrù, pàápàá obìnrin tó bá ti wà nílé ọkọ, tó bá ṣe ń ní sùúrù, tó ń fìdí ara ẹ̀ lélẹ̀, á tún máa ro tàwọn ọmọ ẹ̀ torí ọjọ́ iwájú. Ọjọ́ iwájú ọmọ ṣe pàtàkì. Ṣé ti rí ní tí mo sọ báyìí?
Ṣé mọ̀ pé àwọn tó ṣíwájú tó jẹ́ àgbà lára àwọn ọmọ mi, wọ́n máa nífẹ̀ẹ́ mi o. Tó máa ní kán lọ pa bàbá wọn torí mi, wọ́n ní mú déta tó máa fi pa. Ẹ wo kékeré tó kéré jù yẹn, òun nìkan ló nífẹ̀ẹ́ bàbá ẹ̀, ṣùgbọ́n agbára ẹ̀ ò gbé. Ṣé mọ̀ pé tó bá jẹ́ wípé àfi ti máa ìsọkọ mi, ó possible kó má ì tí ì kú. Ó wá ń dùn mí sìn. Kò yí sí i. Tẹ bá sọ pé ọkọ mi burú, máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe tọ̀hún, tẹ́mi ẹ bá bọ́, olúwẹ̀ náà máa jìyà ẹ̀. Ó yẹ ká máa ra ọjọ́ ọ̀la fún àwọn ọmọ wa ni. Torí ìdí èyí, ìyá Tolú, pẹ̀lẹ́ tó ẹ lọ́wọ́ o. Ó ní láti wá àgọ̀ kún sùúrù pẹ̀lú ọkọ ẹ̀.
Ẹ ṣé gan-an, ẹ ṣé, mo dúpẹ́ gan-an fún ọ̀rọ̀ ìṣítí tẹ́ bá mi sọ láàárọ̀ yìí. Ẹ mọ̀, ṣe mọ̀ pé téèyàn ò bá tí ì gbọ́ sórí ẹlòmíì, èèyàn ò ní mọ bọ́rọ̀ ilé ayé ṣe ń lọ. Ẹ wo, ṣé rí gbogbo ohun tèmi ṣe yẹn, èmi kò wò pé àwọn ọkùnrin ọ̀rọ̀ wọn ò gbójú bọ̀rọ̀ ni, pé kò gbójú lásán, pé téèyàn bá bẹ̀rẹ̀ sí í fúngun mọ́ wọn dáadáa báyẹn, wọn ò ní lè máa ṣe jákujàku.
Ìyá Tolú, tó o bá fúngun mọ́kọ ẹ, tọ́ta ẹ̀ bá kú ńkọ́ ẹ? Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló yẹ ká máa fi ṣàríkọ́gbọ́n. Ṣé bí ọkọ tèmi náà ṣe fún mi rí aṣáàrígbà gbogbo tí mo fi hàn yín yẹn, tó ra mọ́tò fún mi, tínú ilé wa ń dùn bó ṣe yí bìrì, pèmí náà ṣe ran kankankankan mọ́ nìyẹn, bíi pé kò tiẹ̀ ṣe nǹkan kan rí. Èyí kékeré yẹn dẹ̀ ń sọ̀rọ̀ síbẹ̀ náà, ọ̀rọ̀ ọmọdé là ń pè aṣóhun gan-an. Kò sẹ́ni tó mọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ bí Olódùmarè. Òun gan ló jẹ́ ọmọ gidi. Àwọn yòókù náà ọmọ gidi ni wọ́n fún mi, ṣùgbọ́n èmi wò pọ́n nífẹ̀ẹ́ mi ni. Torí ìdí èyí, ìyá Tolú, ọ̀rọ̀ gba sùúrù o. Ní tó ṣẹlẹ̀ sí mi, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹnu ra yín ìwà àtọkọ ẹ o. Ro ọjọ́ ọ̀la ọmọ ẹ. Ṣọ́rọ̀ mi yé ẹ, mo fẹ́ kó yí padà.
Ẹ wò mọ́mì, gbogbo ẹ̀ tí wá yé mi báyìí, ó ti yé mi. Mo wá ṣèlérí fún yín pé láti wákàtí ọ̀wọ̀ lọ, máa gbìyànjú nínú ara mi láti ṣàtúnṣe níwájú ọkọ mi. Bí mi ò tiẹ̀ ṣe fún gbogbo èèyàn, màá ṣe nítorí ọjọ́ ọ̀la ọmọ mi.
Láti lè rí wa ti sọ bẹ̀rẹ̀ sí máa gbìyànjú ẹ̀ láti lè
A dúpẹ́ o.
Ṣe Ọlọ́run àdé ẹ̀kọ́ tiẹ̀, Ọlọ́run á fún ẹ ní sùúrù, á fún ẹ ní ìmọ̀ àti òye tó máa fi máa kọ́kọ́ ẹ pé tó fi jẹ́ pé ọmọ ẹ̀yìn ẹ̀gbọ́n á máa wò pé mummy mi máa change tí ìgbésí ayé ọmọ ẹ̀ á fi dà.
Tolú. Tolú.
Sá.
Mọ́mí ẹ̀ ń kọ́?
Wọ́n wà ní.
Ok, ọmọ nǹkan. Lọ mú abọ́nu ilé kó wá lọ bá mi ra ẹ̀wà wá. Ṣé ìwọ náà jẹ búrẹ́dì àtẹ̀wà jẹ?
Rárá sá, mo ti jẹun.
Ẹ ti jẹun.
Ah, ọkọ mi.
Ìyá.
Báwo ni? Ẹ káàbọ̀, ẹ kú àtàrà. Báwo ni dé mi? Báwo ni gbogbo ibi tẹ́ lọ?
Dáhùn, lọ má bọ́ kó wá lọ bá mi rẹwà wá.
Ah, ẹ̀wà bíi ti báwo?
Please, máa jẹun náà. Ó lẹ́yìn ti jẹun.
Ẹ ní ìdá ti jẹ búrẹ́dì, mo ti bá yín dáná lẹ̀, wo tébù, mo ti dáná lẹ̀ fún yín.
Ó bẹ̀rẹ̀ àwọn àwàdà yẹ̀yẹ́ yẹn, wọ́n ọmọ dáhùn lọ bá mi má bọ́ kó wá lọ rẹwà wá. Wo, ìyá Tolú, ebi ló ń lé mi bọ̀ láti ta. Mi ì dẹ̀ fẹ́ nǹkan tó tún máa máa dá wàhálà lẹ́nu ilé. Ó dàbí pé peace fẹ́ máa rí inú ilé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ kọ́mọ lọ bá mi má bọ́ kó wá lọ bá mi róúnjẹ wá.
Ọkọ mi, ò ní ìdá ti jẹ ẹ̀wà àti búrẹ́dì sẹ́. Ah ah, ṣé bí gbogbo ẹ̀ ṣe ń lọ lóní mẹ̀lọmẹ̀lọ, ṣé kò tẹ́ ẹ lọ́rùn ni? Èmi náà ti ń gbọ̀n wo sórí àmàlà àti ògúfe, wọn ni mo ṣètò ẹ̀ lẹ́ẹ̀fẹ́ kó dìde kó wá lọ jẹun.
Ìyá Tolú, Ìyá Tolú, mi ò fẹ́ oúnjẹ tí màá jẹ tí màá tún wá máa gbọ́ àwọn ọ̀rọ̀ kùgbàkùgbé. Mi ì fẹ́ wàhálà. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ kí n jẹ ẹ̀wà àti búrẹ́dì tí mo fẹ́ jẹ. Wo.
Daddy, kò kí ń ṣe bẹ́ẹ̀. Àwọn gan ló tún bá yín ro eléyìí lọ pé ẹ̀yin lẹ ní.
Tolú, dá mi lóhùn náà. Bá mi máa bọ̀.
Gbogbo nǹkan tó sọ pátápátá, gbogbo ẹ̀ ló yé mi. Ọkọ mi, ṣórí tó bá bínú sí mi àbí tó bá decide àti má bá mi sọ̀rọ̀, ọ̀rọ̀ tó bá sọ pé kí n kó jáde kúrò nílé, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Torí mo mọ̀ pé mo ti ṣe ẹ́ lọ́pọ̀lọpọ̀, mo dẹ̀ ti ṣẹ̀ sí ẹlẹ́dàá. Ṣùgbọ́n èmi fúnra mi, mo ti pe àárò àti ọ̀dọ̀fin inú mi, mo ti bá wọn sọ̀rọ̀, mo ti jókòó, mo ti wo orí ara mi dáadáa pé ṣé ìgbésí ayé rere ni mò ń gbé ìṣá? Ṣé bó ṣe ń lo ilé ọkọ ni mo ṣe ń lo ilé ọkọ ẹ̀? Pẹ̀lú bí mo ṣe ń lora mi lọ, pẹ̀lú bí mo ṣe ń ṣe jákujàku lọ, mo mọ̀ yìí pé mi ò lè lásìkò. Èmi ò dẹ̀ fẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀. Mo fẹ́ fi ẹ́ lọ́kàn balẹ̀. Mi ì fẹ́ máa ní ẹ́ lára mọ́, mi ì fẹ́ máa gbọ́ ẹ lẹ́nu mọ́. Mo ṣetán láti jẹ́ ìyàwó gidi, ìyàwó rere lọ́dẹ̀dẹ̀ láti wákàtí yìí. Jọ̀ọ́ torí Ọlọ́run, ọkọ mi, sórí gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kí n ṣe sí ẹ, gbogbo àṣìṣe tí mo ti ṣe sí ẹ, gbogbo ọ̀rọ̀ burúkú tí mo ti sọ sí ẹ, mo fi ẹlẹ́dàá ìyá ẹ, mo fi bẹ̀ ẹ́. Ẹlẹ́dàá àwọn òbí ẹ mo fi bẹ̀ wò, ẹlẹ́dàá ọmọ ẹ òun ni mo fi ń bẹ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run, dáríjì mi.
Ìyá Tolú, mo mọ̀ pé eléyìí kò ń ṣe reality. It's either kó jẹ́ pé à ń lálàá tàbí kó jẹ́ pé òun act film. Please, for God's sake.
Tọ́ni, mom mi ti change.
Ṣó ti gbọ́? Òun náà lọmọ ẹ̀ ń sọ yìí, ó ti yí wa padà. Àbí kò ṣáà ń ṣe wípé èèyàn kan ló force mi tí mo fi sọra mi dà báyìí? Ẹ ṣe bẹ́ẹ̀ mi fúnra mi ni mo gbéra mi wá bá ẹ tí mo dẹ̀ ń apologize. Mo ti ronú pìwàdà, ọkọ mi. Ẹ èmi náà kì í ṣọmọ kékeré mọ́. Pàápàá jùlọ, ṣóore nítorí ọjọ́ ọ̀la ọmọ mi, nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ tí màá tún bí sí. Mo wò ó pé tí mo bá ń ṣe báyìí lọ, tí mo bá ń ṣe ìwà burúkú sí ẹ, tí mò ń sọ̀rọ̀ òdì sí ẹ, àà tó bá dojú ọ̀la, ó ṣeé ṣe káwọn ọmọ yẹn kan fìyà jẹ mí. Nítorí ẹ̀ ni mo ṣe ronú pìwàdà. Jọ̀ọ́ torí Ọlọ́run, ṣàánú mi, má bínú sí mi, jẹ́ kó tán síbẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run. Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ah, ó ti dà sẹ́yìn eégún fi ṣàn, kò tún wáyé mọ́ láíláí.
Gbogbo olórí burúkú, aláìráyé wá, olòṣì, gbogbo àwọn ọ̀rọ̀ ìpè burúkú, gbogbo ẹ̀ náà.
Ah, ó ti dà sẹ́yìn eégún fi ṣàn, kò tún wáyé mọ́ láíláí.
Ìyá Tolú. Anyway, mo ti gbọ́, ẹ dìde, but kóun wá bá mi get ẹ wá.
Àní kẹ́ má jẹ́ wà sẹ́, ẹ má jẹ́ wà, ẹ wá jókòó pátápátá. Ṣé ti gbọ́?
Ẹ dìde. Ṣòro tó bá lè jẹ́ bẹ́ẹ̀, máa jẹ́ èmi ni màá jẹ́ the happiest man on earth, because ìdùnnú kí ni ó wà nù pé mo jáde lọ, mò ń bọ̀ wá sínú ilé, inú fún àyàfún ni màá wà pé àmì ìtumọ̀ ọrú ọwọ́ tíyàwó mi máa yọ, èmi ló wá díṣe oúnjẹ sílẹ̀ dè. Sórí.
Gbogbo ẹ̀ dàbí fíìmù.
In fact, ó sì ń jọ mí lójú.
Kò ṣe fíìmù, reality. I'm sorry and I love you so much.
Èmi náà ti dáríjì ẹ́. Thanks, my baby. I love you so much.
I love you.
In that case, ó yẹ jẹ́ ká jọ jẹ.
All right, no problem. Ọdún àwa ti jẹun tẹ́lẹ̀, a tún máa ń jẹ sí. Ó yá. Ah, kí ló bá dùn tá a bá wá rí bíi wine.
Ẹ ká tó kọ́kọ́ lu eléyìí.
Ká fi fọ́ balẹ̀. Lẹ́yìn àgbà.
Jẹ́ kọ́ mọ́ mi tọwọ́.
Yeah. Mọ́tò mélòó lẹ sọ pé ó dé?
Cars mẹ́fà ni mà, wọ́n dẹ̀ ti dé láti ìjẹta.
Ṣé ti lọ clear ẹ̀ ṣá?
A ti ṣe gbogbo necessary arrangement ma.
Ẹ bọ̀ wá ìtẹ́ ẹ̀ lọ clear ẹ̀. Ẹ má sọ mí dà láì dáa. At least àwọn mẹ́rin mo sọ fún yín pọ́n nídìí mọ́tò lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n kàn rò pé ń ṣe lèèyàn ń ṣakọ. Àmọ́ orúfọ àwọn ọmọ yìí ń sọ pé àwọn ṣì máa send mi pé mi tiẹ̀ ti ń bọ̀ lọ́nà lọ́nà. Ó yẹ ká ti kẹ́ ẹ ti dispose yẹn náà.
Tí n bá ti kúrò níbí, màá kọjá sọ̀ ma.
Ẹ má jẹ́ kó pẹ́.
Ẹ káàsán ma.
Ah, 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 Mr. and Mrs. Ó ga o. Báwo ni bàbá mi? Dìde jókòó.
Ẹ káàsán.
Ó Tolú ọ̀rọ̀ yìí. Ee, ìyá Tolú kan báyìí.
Ìyá mi, ọjọ́ mẹ́ta. Ìjọlá ni mo gbà lé ní o. Àbí o mọ́ mi.
A lọ sí ọ̀dọ̀ uncle wa kan ni ìgbà tá a wá ń darí lọ sílé, tá à ń gba wájú ọ̀dọ̀ yín kọjá ni mo ní ká fọ opportunity yẹn yà kí yín o pé ó tó jọ́ mẹ́ta.
Ok, inú mi dẹ̀ dùn. Ẹ̀yin Daddy Tolú.
Yes, ma.
How far, ṣé everything ti wà okay?
In fact, ṣe ẹ wò, mo tiẹ̀ dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ìyàwó mi ti change gan. Ẹ̀rí peace ti ń reign gan nulẹ̀ wá ń sìn. Ah, ó ti change.
Fine, inú èmi náà dùn. Bó ṣe yẹ kó rí nìyẹn. Bó ṣe yẹ kó rí nìyẹn. Kò yẹ kéèyàn joyè ariwo léni, ariwo lọ́la o, ẹgbà wọn o gidigidi gidigidi. Kéèyàn máa àbí ẹ̀ka ìwé ìṣe àti àsọ. Ariwo ni, ìjà ni ní gbogbo ìgbà. Ṣẹ́ni pọ́kàn ọmọ yín gan ti balẹ̀, ọkàn Tolú ti balẹ̀. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ nǹkan tí mo fẹ́ ṣe fún yín, torí ọmọ Tolú lọ́pẹ́ yìí ni, torí ọjọ́ iwájú ẹ̀, ó ṣe pàtàkì sí mi. Ẹ Daddy Tolú.
Yes, ma.
Kí ni qualification yín?
Mo ní BSc ní biz admin, ma.
Ok, inú mi dẹ̀ dùn. Inú mi dùn. That's very good. No problem. Daddy Tolú.
Yes, ma.
Ní company mi, mo sọ fún yín, mo dẹ̀ fi ń dá yín lójú pé mo ti fi ń ṣe general manager.
Ẹ́ general manager.
Ẹ ṣe wọn, ẹ ṣe ma.
Fine. Ṣé ti rí sí bó ṣe yẹ kó rí nìyẹn yìí?
Ẹ ṣeun gan ma.
Ṣe é ṣàdúpẹ́ o.
Ẹ wo àwọn ọmọ yín, gbogbo nǹkan tẹ́ ẹ ti ní nílé ayé yín, wọn ò ní pẹ́. Ah, in fact, mi ì mọ bí mo ṣe lè ṣe àdúrà yẹn because tí bá ní kí n ṣe, ó ṣe kí n lọ sọ nǹkan mi.
Kò tẹ̀lé tó yẹ.